Bí búrẹ́dì omi o, àfọ̀rọ̀ tútù sílẹ̀, a máa bọkọ̀ sọ̀rọ̀ bíi tapráìtà. Ìjà dọ́là lórúkọ tí wọ́n jẹ́ níran wọn o. Obìnrin sọ̀wánú olóhùn olórí ọkọ o. Àwẹ̀ mú wa lọ o, máma mẹ́wàá lọ o. Àìfẹ̀lẹ̀ kébò sí o, láìrẹ́ ní ìbánijó. Pẹ̀lẹ́ lakọ ó lábo, arẹwà ṣe jẹ́jẹ́ o. Obìnrin rere ni mo fẹ́ fi ṣaya o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Obìnrin rere ni mo fẹ́ fi ṣaya o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Obìnrin rere, obìnrin rere, obìnrin rere o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Àwẹ̀ ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí bódénú rẹ̀ àdòdìndì o. Má lọ gbóúnjalẹ̀ fún olóńgbò jẹ́ o. Obìnrin rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o ni mo fẹ́ o. Obìnrin rere, obìnrin rere, obìnrin rere o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Àní kò sẹ́ni kankan tí ó fẹ́ràn obìnrin rere.
Lákànmí! Kànmí kànmí.
Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o.
Such caliber, Mile 21 náà ni ó ti máa ń ṣẹlẹ̀.
Oh yes, mo náà like ibẹ̀ náà. Ẹ sir, mo ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀, the issue at hand ni pé car mi ti ní fault. Ìfẹ́ mo ti fẹ́ sọ tipẹ́. Mo wá mo bá ṣe máa lọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn company cars ńkọ́?
Gbogbo ẹ ti wà on assignment, sir, every one of them.
Okay, it's okay. You can go with mine.
Oh, okay.
It's okay.
All right, sir.
You see? Mo gbọ́ tó sọ jáde lẹ́nu. Lákànmí, listen to yourself. Ìwọ fi mọ́tò tiẹ̀ lọ marketing manager àti secretary ẹ̀ ń sẹ́ lọ sí hotel. Owó rò pé yẹn máa jẹ mí. Èyí tó múlẹ̀ kò gbá rárá, kò gbá ní kò jọ múlẹ̀ ayé mi.
Fẹ́ràn mi, ọpọlọ ẹ ó ti lọ, ọpọlọ ẹ lọ, àti ó lọ orí ẹ ti yí gidi. Yeah, torí ò bá yí wo náà bó ṣe ń bá mi sọ̀rọ̀ bí ọmọ ẹ, má jẹ́ kí wàhálà kó pa èmi pẹ̀lú ẹ̀kọ́ lálẹ́ yìí o. Mo bá ẹ sọ̀rọ̀, mo sòtọ̀ ọ̀rọ̀ fún ẹ, ó dẹ̀ ní kọ́ tó dẹ̀ ń doubt mi. Ok, mo tẹ̀ fẹ́ kó mẹ́gbà ẹ lálẹ́ kó tiẹ̀ nà mí. O ti gbọ́? Yeah, nǹkan tí mo fẹ́ kó ṣe lálẹ́ mo prepare.
Lákànmí tó mí ní àná.
Anyway, gbogbo ètò ìsọ yẹn mi ò ráyè gbogbo ṣì yẹn, bọ́ sí kitchen kó fún mi lóúnjẹ now now. Ebi ń pa mí.
Gbogbo yóò sọ yóò tà rárá. Kò yẹ torí pé kò tó dé. Èmi gan mo ti gbómi ẹ̀ṣù kaná. Ó máa tó èmi àtẹ àwọn àti kí ni a máa kí orógùn sí. A máa gbọ́ tó máa jọ.
Mi ní bẹ́ẹ̀ ro àmàlà yìí.
Àjọ máa rọ̀ ni.
Omi gbígbóná.
Àjọ máa rọ̀ ni.
Ló máa dá sórí fún ara ẹ̀.
Èmi àjọ máa rọ̀ ni, mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi àti ẹni máa torí nǹkan tí wọ́n sẹ́kẹ́tì yẹn jẹ́ lọ ṣe lóòótọ́. Ó máa sọ fún mi lálẹ́. Tó máa sọ fún mi bá wà lámà bẹ́ẹ̀.
Mi ò sí ní mood gbogbo tó ń ṣe.
Mo mọ̀ wọ́n tó lọ́jọ́ máa rọ̀ ni.
Kúrò wájú mi.
Kí ni wọ́n sẹ́kẹ́tì lọ ṣe lóòótọ́?
Fẹ́ràn mi kò wá.
Ilé tó ṣe kẹ́kẹ́ ó máa.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi.
Ẹ wo, kí n má fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ fún yín, I will tell you the truth. Wàhálà tí ìyàwó mi ṣe ti pọ̀ jù, kí ló dé tó fi jẹ́ pé ìfúnpá wọn gan ti ga and traces of hypertension ó ti wà nínú body wọn? Why?
Ẹjọ́ ta ló ń fún ní wàhálà? Ẹnì kókó fún ìyàwó mi wàhálà, òun ló mọ̀ mọ̀ ló ń fa wàhálà síra ẹ̀ lọ́rùn.
Are you serious?
Òun ló wá wàhálà káàkiri. Ẹ jọ, kí ni iṣẹ́ wo ló ń ṣe tó fi fẹ́ sọ pé ó ń gbéhùn lẹ́mìí gbóná? Àkànkẹ́ wà ń bẹ̀, ó ń bá ṣiṣẹ́ inú ilé. Àdìsá wà ń bẹ̀, ó ń bá ṣe tinú ọgbà. Àwọn àbúrò mi tó ń bá tó wá sọ pé iṣẹ́ pẹ́pẹ́pẹ́ tó bá kọ àwọn máa bá ṣe, ọwọ́ ara rẹ̀ báyìí ló fi lé wọn dànù.
Ah, ó lé wọn kẹ̀. Kí ló dé? Ṣé kò fẹ́ rí family ọkọ ni or what?
Oh, Dr. Latiwọn, ẹ̀yin ò máa wò ó ti yín. Ṣé kí n má tàn yín? Fẹ́ràn mi ò fẹ́ràn mi. Fẹ́ wàhálà ló yẹ kórúkọ ẹ̀ máa jẹ́.
Èmi gan tẹ́ ń wò yìí, gbá ti máa dọ̀rọ̀ lásì mi tí mọ̀. I am simply fed up.
Ẹ má fed up. And I will talk to her tí ara wọn bá ti yá a little bit. But for now, one need bed rest for 2 weeks, please. Bed rest.
Ta lẹ sọ pé ó need bed rest for 2 weeks?
Ìyàwó yín, of course.
Bí báwo? Èmi fún kí ni náà kí ni bed rest fún 2 weeks? Kí ló dé, kí ló ṣe mí o?
Madam, tá bá sọ pé kẹ́ ní bed rest, ṣebí fún àǹfààní ara yín náà ni.
Ẹ gbà mí, 2 weeks tán. Ẹ jọ, ta ló fẹ́ bá mi bójú tó lé mi fódìdí ọ̀sẹ̀ 2 kí n fi lé mi sílẹ̀?
Madam, ṣe rí tara yín náà là ń bá yín sọ. Ṣebí ńgbà tẹ wà láyé lẹ máa mọ̀ pé lẹ́kàn wà tẹ fẹ́ mójútó.
Òun náà ni o.
Ẹ ní sùúrù, ẹ gbẹ́jú.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣe ti gbọ́, tí n bá ti lọ sìn ẹ ṣe mọ̀ pé ẹ̀yin lẹ lára mi, kẹ́ ẹ mú okùn kẹ́ fi dì mí, ṣe ti gbọ́.
Madam! Madam! Ẹ wẹ̀ fún wọn lè jàre, ṣe tara wọn náà ń bá wọn sọ tó bá fẹ́ kọ́ ní bed rest ló dẹ̀ lọ tó bá lọ tí bàbá lọ ṣe wọ́n dẹ̀ bá wọn sọ wọn lọ máa náwó ìwọ̀n wàhálà tí wọ́n.
Ibi ní kí n ṣáájú wọn náà nígbà tá a ní Ibi náà lọ máa gbọ́ Mi ò tiẹ̀ rí sí gbogbo àwọn patient báyìí tèmi. Ló wà ní bed rest, ṣe bí correct fún àlàáfíà wọn.
Bá sọ̀rọ̀
Ètò àṣọ yóò wà kọ́ mi Ẹ pẹ̀lẹ́, Sisi Claro.
ọkàn mi àwọn ọlọ́mọ tó bá
Ọ̀gá, ẹ mọ̀ lè wà òkè látànà ẹ̀ tí ì jẹun. Ẹ́ orí ìrònú yìí náà lẹ wà. Ìrònú òsì lóore kan tí ń ṣe fara àárẹ̀ ni mo ń dálẹ̀.
Èmi náà mọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ fẹ́ràn mi ti sùn. Ah, wàhálà nìyẹn. Ṣọ́rọ̀ fẹ́ràn mi ò tó rò ni. Wàhálà ẹ̀ pọ̀. Odidi wàhálà ìlú kan ní fẹ́ràn mi ń fà. Ìwọ náà kàn wó, Ọlọ́run má jẹ́ ń dáràn. Bí mo ṣe ti lálẹ́ àná ẹ̀, kó ṣubú, kó wá ṣe bẹ́ẹ̀ kó ló di ẹ̀dá kẹ́. Kí ló àwọn èèyàn máa sọ́n pa mi? Wọn ló lórí burúkú ọ̀bọ yẹn ó ti pa ìyàwó ẹ̀. Ẹ́ àná ojú wo ni mo fi gbélé ayé?
Ẹ̀yin ọ̀gá, ẹ mọ̀ ṣe sùúrù fún wọn náà ni. Ẹ̀yin náà ti mẹ́ńtẹ́ gbé lé. Táwọn bá ti gbé wàhálà tí wọ́n dé bá wọn, ẹ̀yin ẹ mọ̀ ní sùúrù fún wọn bẹ́ẹ̀ ṣe ń ní sùúrù náà ni. Ẹ dákun.
Ọ̀fọ́ nìkan ni àkọ́kẹ́.
Ọmọ gbọ́gà, yínníyínní kẹ́ni sèmí, ẹ̀yin náà gbìyànjú.
Kí wàá ní mo tí ì ṣe?
Kí ló ṣe? Ó tiẹ̀ ti dà. Ṣe bí rádaràda tó fẹ́ máa ṣe náà tó fi fẹ́ pa mí. Ìkànnì ẹ o, mi ò tún wá kú. O ní kò tẹ́ mi sí hospital fún 2 weeks. Ìwọ ọlákànmí.
Kí ni ìtumọ̀ tó ń sọ ìfẹ́ràn mi?
Tí o mọ̀ pé láì wẹ́dù, ẹni kò lè fọwọ́ ẹ̀ ṣe gbẹ̀dú.
Rọ̀rọ̀ ló ń sọ yìí.
Màdàmú, kì í mọ̀ sí ń tẹ́ ẹ̀rọ mi àbọ̀.
Fẹ́ràn mi. Oh, come on, kí ló ṣe? Stop it now. Tó kí ló dé? It's okay. Come on. Kò sí kankan láàrin mi pẹ̀lú ọmọ yẹn. Fẹ́ràn mi.
Ibi lẹ ṣì wà, ẹ tí ì lọ ni.
Mo ì tí ì lọ ni. Ṣe bẹ́ẹ̀ lẹ́mi kúrò nílé, mo dẹ̀ wá jókòó síta dẹ̀gbọ́n mi. Ṣé crime tún wà nù yẹn? Mi ì tí ì lọ ni.
Ìyẹn gan wá ní ò lè possible. Ilé tèmi lélẹ́yìí, ó yẹ kẹ́ ti máa lọ.
Ilé yín?
Bẹ́ẹ̀ ni.
Ilé yín? Mo dáràn. Ilé yín?
Ilé mi ní sẹ́ẹ̀, torí pé èmi àtọkọ mi lájọ jìṣẹ́ jìyà tá fi kọ́lé. Mo dẹ̀ rò pé mo ní every right on it.
Ẹ jọ̀ọ́, ṣọ̀rọ̀ tẹ̀ ń sọ ṣó make sense? Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ yẹn sọ́wọ́ kẹgbẹ́ sétí Kẹ́mi. Ṣó make sense? Nílé ẹ̀gbọ́n ti tèmi. Ẹ̀gbọ́n ti tèmi o. Tó bá tiẹ̀ ń pè yín lábì fún ràìràì, ṣé bẹ́ẹ̀ máa kó fún yín pamọ́ ni?
Mo ti wá rí pé ó múra mi wá ni, ó fẹ́ wá bá mi jà ni, ò ní ìwọ̀n kún, èmi náà ò dẹ̀ nígbà láìpẹ́ lọ́wọ́ ẹ̀.
Èmi gọ́dẹ̀ ti ready fún yín lé ní. Ṣé rí, èmi máa dúró tẹ̀gbọ́n mi máa fi délé ní. Kò sí nǹkan tẹ́ máa ṣe. Èmi ò kí ń ṣẹ̀gbọ́n mi ò tẹ́ dá dúró síta fún 5 hours títí tẹ̀gbọ́n mi fi dé. Mo máa dúró sínú ilé yìí, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe.
Ọ̀rẹ́ ṣe yé mi sìn ni, ọ̀rẹ́ ti yé mi báyìí, mo sì kọ́ ti lọ sọ story sí orí ẹ̀, òun ló ṣe wá gbéjà wá bá mi, ó dẹ̀ bẹ́ mi náà lé.
Ẹ
Mo ṣe ń wù ẹ̀ kí n tó lajú bọ́ síta.
níbo? Nílé ẹ̀gbọ́n tèmi. Ẹ wá fẹ́ mi.
Àdìsá! Àdìsá!
Ẹ kí láti ta fẹ́ ṣe?
Ibo lọ, bóyá bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Mo díjú kí n tó là ó yá. Gbé jáde, gbé jáde nílé ta ni?
Èwo nu wọn?
Ojú ọ̀fọ̀ ni Àdìsá. Ṣé o rí pé mo ní kó gbé jáde, mo ní kó gbé jáde?
Gbé ta ni?
Madam, ó wúwo
Àdìsá, gbé kọ́ ọ̀ma ṣe. Ó yá, gbé jáde, gbé jáde.
Ẹ gbé mi.
Ó yá, gbé jáde, gbé jáde.
Nílé ẹ̀gbọ́n mi, ẹ gbé mi.
Oya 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 ojú. Yé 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 ah! Madam, o wúlò fún nǹkan kan tó o lè dá gbé bó ṣe wà. Ó yá, mo díjú mi wọ́n yẹn bọ́ síta.
Lóòótọ́ ẹ̀ẹ́ àyàmọ̀dẹ̀ tí wàá kó fẹ́ràn mi gan o. Ó ti láyà bí ìrà báyìí àbí ó ti nípọn láyà. Ẹ lè máa wò ó, kó ń ṣẹjọ́ ẹ o. Ẹjọ́ ọkàn mi ni, ẹjọ́ ọkàn mi ni, torí mo sọ fún kàn mí pé ọmọ fẹ́ràn mi yẹn kò níran tó dáa.
Kò ní ìran tó dáa, màámi.
Mọ́mì yẹn nìkan kọ́ ìyẹn lẹ́rí. Ṣe nígbà tí Àkànkẹ́ àti Àdìsá tí wọ́n ti ẹnu bọ bí fẹ́ràn mi bó ṣe máa ń gbé ogun ayé ti bọ̀dá mi nínú ilé, mo lanu sílẹ̀ mi lè pàdé. Wọ́n ní gbogbo ilé máa ń gbóná mọ́ bọ̀dá mi báyìí ni.
Òun máa ṣe nǹkan báyìí, ṣé fẹ́ràn mi wà ní pọmọ fún mi báyìí?
Ọlọ́run ò ní fún ṣe.
Ẹ kẹ́dẹ̀ máa wo fẹ́ràn mi bó ṣe wà yẹn o. Àgbàrá òjò lòun o, kò lóun ò ní léwó, àwa onílé là ní gbà fún.
Mummy, ó better báyẹn. A lè lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹ̀gbọ́n mi tá máa pè ń pa ní ìdòwò tó máa máa fò ní dọ́là fọ̀lá dọ́là fún wa.
Imagine.
Mummy, tá a bá tètè pa àdí fi hàn àdí, àdí ò ní mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa o.
Kò ní mọ̀, kò ní mọ̀. Ẹ á ẹ̀yin ẹ má wọrí, ṣebí àti láàní lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dá yòókù dá mi. Ilẹ̀ tí ń ṣọ́ máa lọ lé yín.
Ẹ má wòran màámi.
Ìran ìwọ náà dẹ̀ jẹ́rìí ìyàtọ̀ ní irú ìran rádaràda. Ẹ ṣọ́ra lọ́nà o, ẹ ṣọ́kadà gun o. Kò burú ọkọ mi, Ọlọ́run aṣọ yín délé. Ẹ tẹ̀mí àti fẹ́ràn mi lẹ̀, á rí mi wò bí ìran. Fẹ́ràn mi.
Kí ni nǹkan tí mo ṣe tí ò dáa?
Kí ni nǹkan tó ṣe tó dáa? Mo ní kí ni nǹkan náà tó ṣe tó rò pé ó dáa? Fẹ́ràn mi, wọ́n ní tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò búburú tí àbá rẹ̀ ní sọ fún un, òrùlé rẹ̀ ò ní jẹ́ ká sùn nígbà tí wàhálà ẹ̀ bá dé tán o. Ogún ara ẹ ti pọ̀ ju o, ìròyìn ẹ tí mò ń gbọ́ ò dáa rárá. Wọ́n kò tó obìnrin kan pẹ̀lú ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ò fẹ́ mọ orú ẹni tó jẹ́, ó máa gba náà jẹ ni. Jọ́jọ́ lọ́ta ló fi yẹn jọ. Ìyẹn tiẹ̀ tó wá dà tó gba gbogbo ẹ̀ jẹ́, wọ́n lóò fẹ́ rí mọ̀lẹ́bí ọkọ kankankan. Tó bá ti rí wọn bẹ́ẹ̀, o máa ní kọ́ọ̀bù kan nìṣó lẹ̀ ni. Ṣọ́ra ẹ gan o, torí pé àwọn tó ṣerú tó ń ṣe tó ń rúwà ìlànà, àwọn ọ̀dà ń bọ̀ náà wà tó mọ̀.
Màámi, màámi, wọ́n wà lójọ́ mi fún yín, ẹ lè gbá gbogbo ẹ̀ gbọ́ pátápátá.
Àǹtí mi, ẹ má wulẹ̀ sọ pé wọ́n rojọ́ fún wọn o.
Nǹkan tí èmi gan fi ojú ara mi rí.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, ṣé mo fẹ́ lọ sọ̀rọ̀ mi ni? Ó ti bàjẹ́ jù o, take time ń sọ fún ẹ, kí ló dé?
Èmi ò wulẹ̀ gbẹnu mi sọ̀hún, àmọ́ kò kan ni mo fẹ́ kẹ́ mọ àǹtí mi o. Ẹni tó lu èmi, ó lè má padà lọ ọ̀la o. Ṣé mo bẹ́ẹ̀? Tó bá jẹ́ tolówó jíjẹ ni, wàláì ó dáa. Ṣùgbọ́n mọ̀lẹ́bí ọkọ tí ẹ sọ di ọ̀gẹ̀dẹ̀ wo igi kòkó yẹ̀tọ̀, ó wá digi burúkú.
Màámi, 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 mo máa sọ fún kí ẹ bá mi wọ́ọ̀nù tó bí gbogbo gbà. Ẹ bá mi wọ́ọ̀nù ẹ o, kó yé gbé ẹnu ẹ sọ̀rọ̀ mi, ìwọ mọ́lẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀, ṣé mo pè é sọ̀rọ̀ mi ni?
Ẹgbẹ́ ẹ̀yin náà ẹgbẹ́ nu yín sọ̀hún, ẹlẹ́nu tí ò gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tó ẹnu yín rúkúlùbù tó mi mẹ́ tó fẹ́ fi ìwà burúkú ọwọ́ èmi mẹ́ tó fẹ́ fi jọ. Wá wàá wí tiwa, ó kù sí ẹ lọ́wọ́ láti gbọ́.
Ó fi gbígbọ́ ṣaláì gbọ́ nìkan mi, ó fi gbígbọ́ ṣaláì. Anyway, bẹ́ẹ̀ mi kìlọ̀ fún ìyàwó ẹ̀mí tó ti ń gbọ́ o. Bá mi kìlọ̀ fún gidi gan ni. Sórí nǹkan tó ṣe sí àwọn ọmọ tèmi níjẹta rẹ̀, kó má bá mi dánwó ẹ̀wò mọ́ láíláíláí ayé ẹ̀. Kó má bẹ́ mi treat àwọn ọmọ mi bó ṣe ṣe ń jẹta rẹ̀ ńgbà tó wá sílẹ̀ mọ́. Meanwhile, mo ti fẹjọ́ ẹ̀sùn yẹ.
Àmọ́ mi kò yẹ kó le tó yẹn.
Abeg máa gbọ́rọ̀ ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu òpònú. Oh, I see. Ńgbà tó tiẹ̀ ti forí tiẹ̀ gbà pààrọ̀. Iṣẹ́ ló kí gbogbo àwa tó kù ká dárí jọ ká kó lè lọ́wọ́ kó lè lọ fi tiwa náà gbà. Irọ́ ló pa.
Ó forí tèmi gbà pààrọ̀.
Oh yes, ó ti forí ẹ̀ gbà pààrọ̀. Páànù méjì síbí méjì. Tó forí ẹ̀ gbà nìyẹn.
Pánú méjì ṣe mí.
Bẹ́ẹ̀ ni pààrọ̀ tó fi gbà nìyẹn, ó fi ń jẹun.
Àti kí tí wàá ní wò kàn mí, nǹkan tó bá wu ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Èmi ò ráyè gbogbo ọ̀rọ̀ bẹ̀rẹ̀ bí yẹn ń tèmi o.
Fẹ́ràn mi, màmí la máa ń sọ̀rọ̀ ẹ̀.
Ìgbà náà wọ́n kọ́, ìgbà tó dẹ̀ wọ́n kọ́, ilé ọkọ mi ni mo wà yìí lákàn mi o, ilé ọkọ mi rèé o, mi ò gbé sàrà mi, mi ò gbé kọjá mọ́ṣáláṣí o, àwọn ní kò bá mi sọ pé má kọjá àyè wọn o.
Dúró, kí ló ń ṣe ẹ náà? Ó sì jẹ́ pé aṣọ tó bá sọ pé kò máa wọ̀ ni wọ́n máa lọ sọ́jà báyìí ló máa lọ rà wálé ló máa rán ló máa wọ̀. Màmá tó bí mi lọ́mọ ló ń bá sọ̀rọ̀ báyìí. Ṣé bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sí màmá tiẹ̀? Ẹ́ mo ń bá ẹ sọ̀rọ̀. Ó jẹ́ tí ẹ fi ìgbà kan kó fi ìṣẹ́jú kan báyìí kó kàn tí ẹ fi yí padà.
Tí mi bá yí padà, ó jẹ́ kó wá yí mi padà ni. Yí mi padà. Ayé mi ni mo wà yìí, lákọ̀ mi wọ́n tẹ̀ wọ́n ẹ létí. Ayé mi ni mo wà yìí o. Tó ní òtí rí bá bá ẹni tó lè lé mi kúrò láyé mi.
Ọpọlọ ẹ ti lọ finally. Ó ti lọ finally. Ó lọ bí inú Dubai ló ṣe lọ́pọ̀. Kò sẹ́ni tó lè stretch ẹ̀.
Ìwọ ló mọ̀ ń gbà yẹn.
Forget about
Ìwọ ló mọ ọpọlọ mẹ́ńtọ́pọlọ ẹ lọ. Ìwọ ló mẹ́ńtọ́pọlọ ẹ lọ. Torí bí mo ṣe wà yìí, inú àti mo kú ọba máa dùn. Inú tèmi ò ṣáà bàjẹ́. Inú mi ò bàjẹ́ o. I don't bloody care.
Ọlọ́run, kí ni mo wá débi Olúwa? Kí ni ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe tó fi lè ṣe punishment fún mi? Mo tẹ̀ gbà wẹ́ o.
Irọ́ ni o.
Àǹtí Àdùkẹ́ fọ́ ni ọ̀rọ̀ mélòó máa sọ kí n tó máa parọ́. Mo gbéná wojú wọn, wọ́n gbé wá ní gbígbóná, èmi jẹ́ kó yé wọn pé èmi kò wà lé bámbám mi.
Kí ni mo sọ fún ẹ? Àwọn ẹbí ọkọ òun fẹ́ jẹ́ kéèyàn gbádùn. Ẹrú ló máa ń wù wọ́n kó máa fi gbogbo obìnrin ṣe. Ìgbà bíi báyìí tó wàá fẹ́ sọ fún ọkọ ẹ̀ pé ó nídìí owó, wàá kàn rẹ bí ọkọ kan kàn gbé mú wa. Bẹ́ẹ̀ bí ò bá gbé mú wa, àbúrò àwa ẹ̀gbọ́n náà tún wá ń gbà míì. Wọ́n fi kókó gba permission lọ́dọ̀ àwọn kó tó di pé ó ṣẹ́ nísìnyí fún yàwó. Wọ́n wà pé kọ̀ǹpútà era láwà, pé jet age láwà.
Ẹ kúlé o, ẹ kúlé ma.
Tí mi bá kú lẹ́ńkọ́ Àdìsá, látàárọ̀ ló ti lọ bí òun fún ẹran.
Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú. Ṣe rí ibi tí mo lọ lẹ́nu ìṣù ẹran ni. Ah, madam, nǹkan ń ṣẹlẹ̀, ilé ń jóná, arẹ́kùnrin ọgbọ́n níṣu ẹran lẹ́ni lọ́mọbìnrin kan bá já wọlé ló bá fọ̀bẹ yọ. Ẹ̀bí pé kí ló ṣẹlẹ̀.
Ìwọ àtàwọn ta ni? Ṣé kìí pé wọ́n ń gbá òru ẹran dídín lórí ẹ̀? Àwọn táwọn bíi pé wọ́n á bẹ́ pé kí ló ṣe, ta ẹgbẹ́ ta ni méjì yóò máa yàn ni.
Ẹ má bínú.
Clever yẹn wà gan-an.
Ẹ má bínú, ẹ má bínú. Mo rò pé ká máa ṣe ní give and take ní. Tẹ́mi bá ti sọ tèmi, kẹ́yìn náà sọ tiyín. Tẹ́mi bá ti jù sí yín, kẹ́yìn hàn, kẹ́yìn jù sẹ́mi padà, kẹ́mi náà. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró, no call friend, no 50-50, no kinní ni màá sọ direct fún yín. Ṣe nígbà tọmọbìnrin fọ̀bẹ yọ ló bá gbọ́n pẹ̀.
Yẹ Elédùmarè.
Àǹtí mi, kí ló dé ń pariwo?
Ó gbọ́n nǹkan tó sọ ni, ó ní ó fa ọbẹ̀ yìí, ó gún ọkọ ẹ̀.
Lè ṣe wá pariwo bẹ́ẹ̀ yẹn.
Ó ti pa.
Reported speech lásán ni. Àti pé kí ló ló ṣẹlẹ̀ gan tó fi wá gún ọkọ ẹ̀?
Ẹ jèrè, mo like ìbéèrè yín. Final answer. Ó lọ kó wọn yàlè.
Ìdájọ́ tó dáa gan-an tèmi láìkì jù òun ló dá yẹn. Àǹtí mi, ẹ mọ̀ ni. Ìdájọ́ tó dáa gan ló dá fún yẹn. Kí ló dé tọ́kọ ẹ̀ náà fi máa yàlè?
Madam, ó mọ̀ mọ́mú lóhùn máa nì. Ìmọ̀ ṣàlẹ̀ ọkọ ẹ̀.
Ọ̀ wo. Ah, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn, má jẹ́ ń ta ẹ̀jẹ̀. Wàhálà ìyàwó mi pọ̀ gan. Ó ti pọ̀ jù. Kódà ó ti fẹ́ gbẹ̀mí lẹ́nu.
Ẹ̀yin lẹ fààyè gbà wọ́n. Ṣé bí ẹ̀yin lọ́kọ? Ọkọ dẹ̀ ló lórí aya. Ẹ wò, mo mọ ìwà wo obìnrin o. Ọjọ́ tẹ bá ti lè yíjú padà sí wọn lẹ́ẹ̀kan, wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́.
It's okay. Oshe, thanks for the advice. It's okay. Yeah. Lẹ́tà ẹ̀rẹ̀ wọ́n ní o fẹ́ relocate sí ọ́fíìsì wa tó wà l'Abuja. Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni ọ̀gá mi, ẹ wò ó, mo fẹ́ súnmọ́ ọkọ mi. Ẹ̀yin Yorùbá náà lè máa ń sọ pé ohun tí a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó.
Ah, but mo máa miss ẹ gan-an, torí iṣẹ́ tó ń bá mi ṣe lọ́fíìsì mi báyìí.
Ọ̀gá, ibi ilé ibẹ̀ yẹn ilé náà ni o.
Òótọ́ dẹ̀, òótọ́ dẹ̀. It's okay. Anyway, I wish you best of luck. Ṣùgbọ́n.
Sir, chairman.
Yeah, marketing.
Ọ̀gá, ẹ gbàgbé láti fún mi ní check tẹ́lẹ̀ máa drop, sir.
Oh, marketing. Mo ti drop ẹ, ó wà lọ́wọ́ accountant.
Oh, accountant.
Yeah.
Alright, sir. Máa lọ gbà.
Alright, ṣe yóò dọ̀la.
Ó dàárọ̀, sir. Ẹ bá mi kí madam. Secretary.
Ó dàárọ̀.
Okay.
Obìnrin rere ni mo fẹ́ fi ṣaya o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Obìnrin rere, obìnrin rere, obìnrin rere o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Àwẹ̀ ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra.
Ọ̀gẹ̀dẹ̀ sọ̀kalẹ̀ bí ó tiẹ̀ jomi lásán kẹmukẹ́ tó máa lọ.
Oh, má bínú jọ. Ọjọ́ ti lọ gan ṣùgbọ́n bóyá tó bá dijọ́ mi.
Ẹ̀rù ṣe máa ń bá yín báyìí ná. Àbí ṣé kì í ṣe torí ìyàwó yín kọ́ lẹ ṣe fẹ́ máa sá lọ nígbà tí wọ́n ń ṣẹ́kùn?
Ọ̀rọ̀ ẹnu ẹ̀. Anyway, jẹ́ ká fi ti Késàrì fún Késàrì, ṣùgbọ́n mo promise ẹ bá tó bá dọjọ́ mi, màá bọ́ sílẹ̀.
Ó dáa o, èmi ò gbà o. Lónìí, ẹ máa wọlé máa ṣe yín lálejò. Àbí ilé ìwọ ò fine, ilé ìwọ ò ṣe é rí.
Okay. All right. Jẹ́ kí n kàn wọlé kí n mọ̀ mi.
Thank you, sir.
Ìṣẹ́jú 2 ni màá lọ.
No problem, sir.
2 minutes.
Mo bọ̀ o.
Okay.
Tani ẹ?
Nípa yín ni o.
Ẹ ṣé gan-an. All right.
Ṣó tọ́ yín àbí kò tọ́ yín? Mo sọ fún yín, mo ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan báyìí ní tolóhun. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Mo ní ọwọ́ pálábá yín máa ṣẹ́gi lọ́jọ́ kan. Àṣírí yín tú àbí òtún? Ẹ́
Madam, mo respect yín torí ẹ jẹ́ ìyàwó ọ̀gá mi ni o. If not, ah, mo tẹ̀ ń take it easy free látọjọ́ yìí.
bí ilé ẹ̀pá kí ló bá ṣe o? Kí ló bá ṣe sọ fún mi o? Ó ti yé mi báyìí. Ẹ̀yin méjèèjì ẹ ti jọ di àbí? Ìwọ ló jókòó sílẹ̀ ẹ̀bẹ̀ yẹn. Ó ń gbọ́gbọ́ nǹkan tí ẹ̀lẹ́ sọ sí mi. Ó rí nǹkan sọ sọ́yà àbí? Ìkòkò ní gbomi kó gbẹ̀yìn, ó tún gba ṣọ̀ṣọ̀ nú ẹ̀.
Fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi, for God's sake. Kí ló tó yẹ pé òkan tí ẹ lè fi ìṣẹ́jú kan kó fi kóore bìlísì?
Àwọn ọ̀rọ̀ tí mọ̀ mí dáyẹ̀ tẹ́lẹ̀ o. Ṣe bẹ́ẹ̀ mi ni, àríwá ńlá yọ̀ ṣẹ̀ṣẹ̀ ni mí. Sọ́ọ̀nù mi gangan, bìlísì ni. Ẹ̀yin méjèèjì ti gbàgbé ni. Láti ọ́fíìsì mo ti tẹ̀lé yín débi tẹ́ ẹ wà ní.
Madam, ẹ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kẹ́ jáde kúrò nílé mi. If not, ẹ wojú mi dáadáa, mi ò ń ṣọmọ Yorùbá, ọmọ Ẹdó ni mí. Gẹ́ mi ká gbé àdámò, mi kẹ́kẹ́ pàṣẹ òkò.
Ṣé mi lọ sẹ́gun kẹ́dùn àgọ́dọ̀ àdó àdó àbí wo ibi tí mo fẹ́ kó lọ gangan. Ìbàdàn lọ yẹn níbi ilé yìí má bẹ́ẹ̀ náà tán bí owó yìí.
Òkú ti pé ọ̀nà máa jẹ́ wọ́n jọ ojú ọ́ jọ jọ jọ.
Báyé ara rẹ̀ jẹ́ àlọ́ owó ṣọ́ra rẹ̀.
Ó ń sọ̀rọ̀ báyìí, ó kì í understand. Ṣorí ń gbà mí báyìí ṣe ló máa ń dàbẹ̀ ni pé bí kí fẹ́ràn mi kó kàn gba ẹ̀mí lẹ́nu mi. Tí n bá continue mo ṣe báyìí, fẹ́ràn mi á pa mí.
Wọ́n ló gbà láàyè. Ó sọ fún yẹn, ọkùnrin ní ẹ́, olórí ilé ní ẹ́, baálé ilé ní ẹ́ pẹ̀lú. Kó yẹ kó gbóbìnrin kan láàyè láti máa darí ẹnu ilé náà. Ó yẹ kó fún láàyè nǹkan tó dọ̀ ẹ̀rù pé òun ṣe yẹn. Tó bá ṣe lẹ́ẹ̀kan, ara ẹ̀ á balẹ̀.
Túndé, Túndé, àti kẹsẹ̀ bodò rárá, òní tí ń wàwọ́ sí ni. Jọ̀wọ́ tí n bá kẹsẹ̀ bọ́ rárá ńkọ́? Ikú yá nìyẹn. Sórí tí fẹ́ràn mi bá gbọ́, má jẹ́ ń tàn ẹ́ jẹ, á kàn gba ẹ̀mí lẹ́nu mi lẹ́ẹ̀kan náà pím.
Ó sì gbà fún ni. Ó sọ fún ẹ, ó sì gbà fún ni. Tó bá gbanú ojú ẹ̀ lẹ́ẹ̀kan péré, òun kan ò jẹ́ dáṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́.
Ah, sure. Okay.
Telling you.
Oh.
Ẹ kú enjoyment o.
Yeah.
Ẹjọ́ mẹ́tì jàre.
Oh my God.
Ẹ̀yin ọmọ alálùbáríkà.
Ṣé wà?
Yeah, sure, okay.
Ẹ̀yin ọmọ afúnlẹ̀ ní dùn.
My baby. Ẹ kálẹ́ o.
Yeah, I'm fine.
Uncle Ṣẹ̀wá, okay. Ah ah, ó ga. Wow.
Okay.
Oh, okay o.
Ẹ̀yin kan ṣe wà okay.
I'm fine.
Ẹ̀yin ọmọ amú ọjọ́ alẹ́ nínú.
Yes o, àwa nìyẹn. Ọlá òjò kúkú làgbàrá ń jẹ. Ọlá bàbá ọmọ ní mọ̀mọ́ yan. Ọlá yín ni tí ò bá ṣe láyín bí la fẹ́ wà.
Kẹ́mi, má dá Mr. Túndé lóhùn, wọn mọ̀ pé àwọn gangan la fúnni lóúnjẹ má wò bẹ̀.
A ṣáà máa dúpẹ́ lọ́wọ́lọ́wọ́.
Àbí o.
Ọ̀rẹ́. Kẹ́mi ni.
Yes o, oh baby.
Ọ̀rẹ́ ni. Yeah, Linda, Suzanne.
Okay.
So
Susan. Call me. Call me. I'm Komi and we're friends.
So torí kó má jẹ́ èmi àti ẹnìkan mo ṣe ní kó mú àwọn ọ̀rẹ́ ìdání, Linda àti Susan.
Yeah.
So ó mú kan náà káwọn màmá múlẹ̀ dùn.
Yeah, so
Àbí?
Ṣe rẹ̀. Ẹ pẹ̀lẹ́, kí ni ṣe fẹ́ drink?
Omi.
Omi.
Ẹ wọ, àwọn fẹ́ drink o. Mo ṣe máa ń ṣe ni omi ló máa ń mu. Omi fẹ́ drink.
Bẹ́ẹ̀ni, tó bá yá ń sìn, gbogbo yín nínú ilé ẹ máa ní mo tún ti gbé wàhálà mi dé. Tí eṣinṣin bá ń jẹ elégbò, ẹ ní rí o. Ó dìgbà tí elégbò bá mú eṣinṣin tó pàpà tó fi sẹ́nu, tó pàkejì tó fi sẹ́nu, ẹ ariwo wá ta. This is 8 p.m. Responsible husband. Ṣé kò yẹ kó ti dé?
Mọ̀dàmú kẹ̀sì mọ́ wá wò ó, ó lè jó dọ̀pù ló mú ọ.
Ẹ ìwé ètè mi fọ̀rọ̀ lọ. Ó dọ̀ mú kàn mí. Kàn mí tó jẹ́ pé à ń jẹ èkuru báyìí kó tán láwo ni. Ó tún gbọ́wọ́ ẹ̀ sí. Ó dá mi lójú pé ọ̀dọ̀ àwọn ọmọ olórí burúkú yẹn ló wà.
Àṣé téèyàn bá dé oko bàbá ẹlòmíì, á ní kò sí oko bàbá ẹni tó fẹ̀ tó kó òun. Àìgbọ́ ayé lélẹ̀ o, àjẹkù láyé lè máa jẹ́kù ni o. Tó dé ìkà ló ṣe fún mi látijọ́ yìí o.
Ẹ̀wọ̀ kí wà lẹ́tí rí. Tọmọdé yín bá fi orí lé àyà dáadáa, tó farabalẹ̀ tó ṣe nọ́mà, á jẹ ayé tí kò jẹ́ rí. Inú ẹ̀ á dùn, máa gbé yín rìn ìrìn tó jẹ́ pé.
Màá tẹ̀lé ẹ.
Oh my God.
Màá tẹ̀lé ẹ.
Màá ṣe àwọn eré kan fún yín tó jẹ́ pé, my dear.
Èmi náà ní bẹ́ẹ̀ já.
Ẹ wá mọ ìyàtọ̀ láàrin òòlù ẹlẹ́jẹ̀ tútù àtòlú ẹlẹ́jẹ̀ gbóná.
Mo ti mọ already.
Ah, má jẹ́ sọ̀rọ̀ jù.
Kò yé ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ ni. Ìgbà ayé yìí ò ṣe dájẹ́.
Àbí?
Òun fẹ́ jẹ́ saint fún ìyàwó ẹ̀. Ìyẹn náà dẹ̀gbẹ̀rí ẹ̀jẹ̀ rárá. Nǹkan tí ò ṣe ló máa àtàkẹ́lẹ̀ lórí.
Á jẹ́ pójò òun ní ìyàwó wọn nìyẹn o.
Ah, understatement.
Òjò wúkẹ́ ni kò ráyé wá o.
Òṣòwò nìkan ni. Tó bá rí ìyàwó kan mi, wàhálà tó máa ń bá ọkọ ẹ̀ fà, ó burú ju tèṣù lọ. Nǹkan tí òṣèlú máa ló ń ṣe.
Anyway, ọ̀gá, àṣìlóòótọ́ ni wípé ẹni tó lórí òní fìlà, ẹni tó wá ní fìlà gan kò rórí dé. Ṣùgbọ́n ẹ̀yin méjèèjì ẹ ti wá ní fìlà ẹ ti lórí báyìí.
Ẹ máa dera yín lọ báyìí.
Òun ló máa dé ni. Òun ló máa dé gẹ́gẹ́. Àti pé ìyá ló fi ń jẹ mí látijọ́ o. Ṣé nǹkan tí mò ń mí sí ilé?
Àbí?
Ó bá ti fẹ́ gbaná mi, máa ti padà.
Ó mọ̀ dẹ̀dẹ̀ mi ni pé mi nìkan lẹ́kọ̀ọ́ wá pàtì báyìí.
Ṣé wọn ní rúùmù bíbá?
Kí ló sọ?
Ọ̀ ní rúùmù.
Your own is coming.
Wọ́n ní.
Wọ́n ní.
Ẹ ṣe fẹ́ ṣe
Baby. Bóyá ká jẹ lọ ṣe.
Ẹ mọ̀ ṣe sùúrù mọ̀dàmú sẹ́rí ẹ wò ó, onísùúrù ní jogún ayé.
Gbogbo ẹnu ẹ tó bá gbé sọ̀hún, ṣé mo gbẹ sọ̀rọ̀ ni? Ó yẹ jáde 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 síta bí mo ń wẹ̀ jáde síta.
Mọ̀dàmú, lóòótọ́ ẹ pè mí sọ̀rọ̀, àmọ́ ṣe wá rí sọ̀rọ̀ kan tèmi ní pé ìkúkú lè rí mọ̀wì ni mo fi wá ní pé gbogbo mọ́ lọ́mọ bọ yín tẹ́ ń jókòó, tẹ́ ń dìde, tẹ́ ń mú gẹ̀ẹ́ kan, tẹ́ ń mú gẹ̀ẹ́ méjì ni mo fi wò pé ìrònú ní mọ́ ń fà á, ìrònú sì lélẹ̀ ẹ̀jẹ̀ ríru ní mọ́ ń fà á.
Àwọn ìyá aláìjẹ́ ẹ̀ máa lẹ́jẹ̀ ríru. Bẹ́ẹ̀ni, ẹgbà mi, ẹ̀wọ̀n nǹkan tí lákàn mi fojú mi rí, èèmọ̀ rẹ o, bí yàrá bá gbé mi sọ́lẹ̀, kéde lẹ́nu gorí ẹ̀ lẹ́nu ẹ̀.
Ah, mọ̀dàmú, àwọn ọ̀gá ti dé.
Nígbà tí wẹ́rẹ́ rẹ̀ ti dé nìsín, kí lọ gbá transformer mú àbí? Kí gbá transformer mú? Ṣé rọ ni? Kàn mí má fi nù mí, mo mọ̀ jẹ dáadáa. Ṣé ti gbọ́ kí ni àgbẹ̀ ń ṣe lóko tó ń dòru tí bá ṣe kò fẹ́ díṣu ẹgbẹ́ ẹ̀ wà?
Fẹ́ràn.
Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kí n jáde, kí n lọ ṣe fàájì, kí n dẹ̀ wọlé mi láyọ̀ tàlàáfíà, kí n dẹ̀ wá sùn? Mi ì fẹ́ wàhálà lálẹ́ yìí o. Mi ì fẹ́ wàhálà ò, jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróǹro. Mo fẹ́ lọ sùn mi. Let me sleep in peace.
Níbo? Kò jọ, kò jọ rárá. Nǹkan tí a fún òkú lẹ́yìn òkú máa gbà á. Jẹ́wọ́ fún mi, ibo ni wọ́n eré ara ẹ lọ bá sí látàárọ̀?
Ìyẹn mi, ṣé ọ̀rẹ́ mi tó ń wo yìí, o ò lè gbọ́ há lẹ́nu mi. Mo ti di wíwo báyìí lẹ́nu awo máa ń wo. Mo ti lọ́kàn.
Ìwọ lọ́kọ̀ ọkọ mi wò lẹ́ni gbàdúgbàdú máa gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ bí tó lọ fún mi sìn. Lẹ́yìn ò ní wọ̀n kún ẹbí kò ní gbẹ nípa ẹjú lọ́wọ́ ẹ̀ gbàdúgbàdú máa gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀.
Ọ̀bẹ ló yọ sí mi, má tẹ̀lé ọ̀bẹ, má tẹ̀lé ọ̀bẹ.
Ẹ má gbọ́dọ̀ kó èèyàn lọ. Kí tiẹ̀ ṣé mo pè é lára mi? Ó jẹ́ kó lọ́wọ́ mi lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó lọ́wọ́ mi lọ́wọ́ ẹ̀.
Honestly, honestly.
Morning, angels.
Oh, good morning.
Kí wá lẹ̀ ń wò tó take time títí wọn?
Wo Linda ló fa ọkọ̀ kan mi lórí fóònù ẹ̀. Tí wọ́n kan bá jẹ́ kẹwàá ẹ̀ kó wà interesting. Anyway, ṣé wọ́n wà okay? Ṣé o sùn dáadáa?
Yeah. I did. Ọdún kankan ni ò kàn jẹ́ kí n sùn dọ́kàn dáadáa.
Kí ni?
Mo ronú kàn mí tí ilẹ̀ àárọ̀ yìí fi mọ́ ni. Yes.
That's deep.
Very deep.
Come to think of it, ṣé kìí ṣe pé o ti ń fall in love?
Ah, Linda, that's the word. I'm beginning to love this guy. I love him so dearly that I want to be with him anytime, any day.
Susan!
What? Yes, babes.
Susan!
Yes, darling.
Ṣé o ṣe ń sùn ni?
No, mo ti jí.
Ah, no.
Mo kàn ṣì wà nínú mood yẹn ni.
Àá ò lè wà nínú mood ẹ̀. Mo fi pé o ti jí sójú ayé.
Ah,
Mood kí mood ló wà yẹn o. O ṣáà mọ̀ pé yí ẹ̀.
you know what?
Kí ni?
I am weak.
Weak.
Yes.
You better be strong.
Ilẹ̀ má dá lóhùn, ó mọ̀ pé mú wa ṣeré ni, bóyá má ṣe nìyẹn.
Oh my days.
Ó yẹ.
Have you ever been in love?
Wo stop ẹ, wọlé lọ sùn.
Do you know that word love?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, já máa wò nǹkan táwọn wò.
Oh, my kọ̀mí kọ̀mí.
Ó ga ọ́. Ṣé pé ẹ̀yin méjì sọ̀rọ̀ extensively tó yẹn lánàá? Bọ́ kí ló rò sí pọ́n mi?
Ọ̀rẹ́, báwo lè làágùn jìnnà? Èmi kan ṣetán láti ta tán pẹ̀lú ọmọbìnrin yẹn tán pátápátá. Lóòótọ́, bákan náà ni gbogbo ọmọ ṣe ṣorí lọ́dọ̀ onígbàjámọ̀, but eléyìí yàtọ̀, ó yàtọ̀.
Ó tiẹ̀ máa yàtọ̀, wọ́n ló fúnra látilẹ̀. Fẹ́ràn mi wulẹ̀ ní ìwà burúkú lọ́wọ́. Tó bá ṣàkíyèsí wá rí pé ẹ̀ẹ̀kan lọ́dún wọn wá sílé yín, torí mi ò fábùkù ni.
Àbùkù wa ló wá fẹ́ kàn ọ́. Ẹni tó kan màmá tó bí mi lọ́mọ lábùkù, màmá mi, màmá tó dẹ̀jẹ̀ sí mi lórí, ó kàn wọ́n ní àbùkù. Ojú gbà mí tí ń jọ yẹn.
Kí náà jọ fà tó le tó bẹ́ẹ̀? Arábìnrin yìí fẹ́ sín síkù ń fọwọ́ ra mọ́.
Má wulẹ̀ làágùn jìnnà rẹ̀. Iná ti dilẹ̀ lẹ́yìn àṣìṣù jẹ. Wò ó, alájọpín ti dé. Ọkàn mi ó ti pín sí méjì báyìí. Tó bá ti dé pẹ̀lú wàhálà ẹ̀ báyìí, èmi náà dẹ̀ ra gbẹ́wò ìwà tí mi ò wù sí tẹ́lẹ̀, má dẹ̀ gbé wọ̀. Iṣẹ́ tí mi ò ṣe rí, òní wọn máa ṣe sí. Wo jẹ́ kó máa fún mi ní drink, kí ló fẹ́ mu yẹn?
Ó sì kan tó bá wá tí mo jàre.
Kò tí ì tán fẹ́ràn mi, wọ́n fẹ́ gbèrú ẹ̀ látẹ̀yìn ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ confrontation la ní ká fi ṣe, àmọ́ nísìnyí ìjà la máa fi jà. Orin tó máa kọ báyìí ni wípé ìjà la ó fò ní jà o, bẹ́ẹ̀ ni mo sọ.
Ìjà bíi ti báwo?
Ó kárí. Ìwọ ò mọ̀ pé má tójú mi yàn mí mẹ́bọ, èèyàn máa ń mójútó ni. Lójú amọ̀kòkò kan mi bí kí gbogbo ilẹ̀ kó di amọ̀ ni, lójú abínú ẹni bí ká lọ́ka má dé ni.
Ẹ wo àǹtí Àdùkẹ́, kí lẹ́yìn wá rò pé a lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? Torí ó dàbí ẹni pé wọ́n ti mú kàn mí jáde o.
Nǹkan tí mò ń bá ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn, we need to replan. Bẹ́ẹ̀.
Lóòótọ́, wọ́n níbi táyé bá ti bá èèyàn, ibẹ̀ ló ti ń jẹ́. Ibi táyé káwa mọ́ leléyìí, so I ní choice than to manage.
Ah, máa gbọ́ Susan. Ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ tí ẹ̀rí bí kan fi orí sí. Ó mọ̀ pé tọrọ ó sàn jù rárá lọ. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ya wèrè, jẹ́ pé gbẹ ṣọ́ọ̀bù náà dẹ̀ ń sùn.
Wow,
Ibẹ̀ ni sitting room, ibẹ̀ ni bedroom.
you're right. Anyway, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní tèmi. Àti pé ṣáwọn màdámù ṣàbáyín fa wàhálà lọ́jọ́ kìíní àná?
Wàhálà.
Surname Fẹ́ràn mi gangan ni wàhálà. Kò tí Fẹ́ràn mi ò bá fa wàhálà mi gán gbé lọ sí hospital, ó ti ó sick nìyẹn.
Really?
Ṣé rí wàhálà tó bá mi fà mọ́ ẹ̀? Bó ṣe wà lẹ́nu ẹ̀ títí dé sí.
Ó yẹ máa jẹ́wọ́ fún mi sẹ́, ibo ló ti ń bọ̀? Jẹ́wọ́ fún mi.
Ẹ jọ òkè.
Jẹ́wọ́ fún mi sẹ́, ibo ló ti ń bọ̀? Jẹ́wọ́ fún mi sẹ́, jẹ́wọ́ fún mi. Ẹ yé pariwo mọ́, ó yẹ jẹ́wọ́ jẹ́wọ́. Ṣé mo fẹ́ sí?
Ṣọ́ra o, arẹwà ṣọ́ra rẹ̀. Ṣọ́ra o, arẹwà ṣọ́ra rẹ̀. Fi gbónára
Àbùkẹ́. Ṣòtìrì ibi tí inú bíbí tó bá ẹ dé báyìí. Inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ lọ́wọ́ ẹ̀. O ti rí báyìí, o ti jájú ẹ lójú. Àdúrà ni kó ṣáà máa gbà. Kó máa gbàdúrà. Kọ́ lọ́ má jẹ́ kó ju báyìí lọ kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí ọmọ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Lákọ̀ mi, má dẹrù kìíní ńlá barúgbó mi o. Èmi ò ń ṣe ẹni tó lè máa halẹ̀ mọ́ o. Ṣé bí wọn náà ni? Ṣé tó bá ti fi ojú mọ́mọ́ wọlé tó fi òru dúdú dé, ṣé máa fa wàhálà ni? Mi ò ní fa wàhálà náà.
Bó ṣe ń pariwo, ìwọ náà imagine bó ṣe ń pariwo lọ́fíìsì dókítà tó ní kàrà jókòó sí jẹ́jẹ́ nígbà tó pé bẹ́ẹ̀ yẹn ò gbà ẹ́, ó dá gbogbo ẹ̀ náà rú bó ṣe pariwo jọ ṣé 10 aago 10 alẹ́ olóru sọ fún mi 10 lóru.
Ẹ jọ o, Lákànmí, kí ni títí ọmọ yẹn gan? Kí ni ìwọ tiẹ̀ o? Ọlọ́yọ̀dún hàn ní nǹkan tó lè yẹ kójú ẹ̀ rí òun náà ló ti rí yẹn.
Oh, doctor.
Mr. Olasunbo.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú jẹ́ ìyá kan yanjú nǹkan kan ni. Ẹ pẹ̀lẹ́ àǹfà báwo lára wọn?
Yeah, let's thank God, yeah, because ara ẹ ti ń balẹ̀, ó ti ń feel better. Tí bá jẹ́ pé ọmọ yẹn strong gan, ìgò yẹn bá gan ni o. Ah, ọmọbìnrin yẹn strong gidi ni o. Kò bá ti kú kẹ́ tó gbé débi. I'm serious.
Oh, Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun tó jẹ́ kó ọmọbìnrin kó sọ mí lórúkọ tí màmá àti bàbá ò sọ mí. Ẹ dókítà, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Yeah, Ọlọ́run ní kẹ́ jẹ́ ká dúpẹ́ fún. Right now, ó need kẹ́nìkan dúró tì. Ṣé wọ́n pé wọ́n ṣe ń fi better ni kí wọ́n bá má wò kí wọ́n bá mú gbà, ṣé you understand?
Ẹ̀yin ẹ̀ ò lè ẹni tó da fánú náà la máa padà fi kó.
Okay.
Òun náà ló máa ṣe.
Bí mo ṣe wà ẹ̀ sà, mo ti délé, mo ti wà lórí bed gan, mo need rest. Mo need rest, wọ́n ní kí n gan máa rest.
Kò burú, máa lọ máa rest ẹ̀ ṣùgbọ́n máa dúró tì dókítà.
Nǹkan tí mo fẹ́ kó sọ gan-an ló ti sọ yìí. Ẹ máa lè ráyè parí gbogbo òṣìrò bó tẹ̀ ń ṣe. Ẹ lè wá parí ẹ̀ sórí bẹ́ẹ̀dì hospital mi báyìí. Àbí? Mo mọ̀ fọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni. Ó yá.
Dókítà, ẹ jọ̀ọ́ fún mi lábẹ́rẹ́ ọ̀rọ̀.
Ẹ káàsán mọ́mì.
Ẹ káàárọ̀.
Àǹtí Àdùkẹ́ ní pé kẹ́ wọlé mà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àǹtí Àdùkẹ́.
Inú ilé tí bó ń bẹ̀.
Inú ilé wa ni mà.
Mo rò pé orí yín ò jọ pé pọ̀. Mo rò pé igbó tó ń tà ó ń pín gbogbo yín ẹ̀jọ́ mú.
Ó ti mà ó.
Tí n bá fi ọwọ́ ẹ̀ gbá ẹ, wàá sọ pé o ò ní kí mi mọ́ nílé ayé ẹ. Sọ fún pé mi ò wọlé, mi ò wọlé, mi ò wọlé kọ́bọ̀ ń gbogbo ẹ̀. Pé kó bàtà wá bá mi bí àjẹrẹ̀ tí n bá pariwo ẹ̀ gbogbo aládùúgbò lámọ́ tó ṣètì lè fi jóná.
Ẹ má bínú mà.
Tó bó ṣe kó yín jọ tó ń fi yín ṣèranù ní. Ọmọ tèmi ò ẹ̀ lè ráyè ló fúnrú ẹ̀. Kò ṣeé ṣe, kò jọra wọn. Àdùkẹ́, mo ní ta ni màmá yẹn? Jọ torí Ọlọ́run. Ṣé wọ́n sọ pé tí ọ̀rọ̀ ẹnu ẹ ò bá lè gbé mi ga, kí ló tó fẹ́ fi ọ̀rọ̀ ẹnu ẹ rẹ̀ mí sílẹ̀? Kí lẹ̀ṣẹ̀ mi gan? Kí ni mo ṣe fún ẹ tó ò lè pè mí pé ẹ̀ṣẹ̀ mi o, mo fẹ́ fìyà jẹ yín? Kí ló tó fẹ́ sọ ọmọ tèmi dídà bí mo ṣe dà? Kí ló tó fẹ́ sọ ọmọ mi dídá lé mo ṣú torí Ọlọ́run? Kí ni mo ṣe fún ẹ?
Màámi, ọ̀rọ̀ yín ò yé mi.
Kò ní yé ẹ. Mo ní kò ní yé ẹ. Tó bá jẹ́ wípé fẹ́ràn mi tí èmi bí, tí mo wò, tí mo tọ́, tó kó tó di pọ́ lọ ilé ọkọ ni, kò ní irú ìwà burúkú tó ń hùn sí i. Ọdún ẹlọ́mọ mi bẹ̀rẹ̀ sí wá tó fẹ́ bẹ̀rẹ̀ sí tó fẹ́ bá yé ẹ̀jẹ̀ fún mi. Kí ló tó fẹ́ bá yé ọmọ mi jẹ́? Kí ló tó fẹ́ sọ ọmọ mi di science student? Kí ló dé? Kí ló dé? Èwo ni gbàgbà gbàgbà wo?
Ẹ gbà mí o, màámi.
Ta ni kó gbà ẹ́? Ta ni kó fi ẹ́ lẹ̀?
Ó dùn mí
Tó o bá tú okùn lọ́rùn mi kí o fi ọmọ mi sílẹ̀, ah, tí n bá tún padà wá bá ẹnu lé tàbí kíbi tí n bá ti rí ẹ, màá máa dójú tì ẹ kiri, màá máa faṣọ ya mọ́ ẹ lára. Gbogbo ará àdúgbò yìí màá wá pariwo lé lórí pé èèyàn burúkú ni ẹ, kó ṣọ́ra fáwọn ọmọ wọn obìnrin torí pé dàbí mo ṣe dà ní ẹ. Gbogbo àwọn ọmọ tó ń kó sínú ilé kí náà fi wọ́n ṣe. Ọmọ tèmi wà nílé ọkọ o, ọmọ mi wà nílé ọkọ o, má lè bọ́ta nílé ọkọ ẹ o.
Màámi, ó yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ pé ẹ ti lè nígbàgbọ́ pé mo lè máa kọ́ fẹ́ràn mi. Èmi ò kọ́, èmi ò ṣe é bẹ́ẹ̀.
Ẹ̀yin.
Wàá jẹ́ kó mọ̀ wípé ẹrú náà ní bàbá ọ̀nà ló jìn, má jẹ́ kókó ẹ láyà jẹun.
Ah, àǹtí Àdùkẹ́, Mo máa ń gbádùn yín. Ẹ ṣé gan-an ni. Ẹ wo, ọpẹ́lọpẹ́ yín lára mi. Ọmọkùnrin Yorùbá ti sọ mí dolórí burúkú.
Wo ṣe báyìí, kí ló fi ń ṣeré bí eré ejò yìí? Ọkùnrin wọn ò ṣe nẹnu fún un. Ẹni tó máa gbé wá fún ní gbígbóná tó ń gun òní gbà ní lọ́wọ́rọ́ òun ni wọ́n ń fẹ́. Ó mọ wọn ni.
Àǹtí Àdùkẹ́, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Màmá rí yín bá ẹ kú àdúró tì mí o. Ọpẹ́lọpẹ́ yín lára mi.
Ẹ̀yin ni ẹ má wulẹ̀ díbọ̀ kankan. Èdè ń parọ́ lóòótọ́, ẹ lè gbàgbé o, ṣùgbọ́n ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kọ kò lè gbàgbé torí òórùn tí ó fi mú ẹ̀kọ́. Ẹ̀yin ni Ẹ̀yin ni, ẹ̀yin ni.
Kò ní gbàgbé. Kò ní báyìí, má sọ ọmọdé láìsọ rẹ̀ mọ́ mi lọ́wọ́.
Màmí, màmí, ìgbà náà wà ń kọ́. Ìgbà náà ń kọ́ ló wá jẹ́ kẹ́ lọ máa bẹ́ẹ̀ ni ẹlẹ́ni fa wàhálà. Ẹ màmí, ẹ lọ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni fa wàhálà kó dáa. Bó ṣorí wọ́n tiẹ̀, ọlọ́mọ ẹ̀kẹ́ ẹnu ẹ̀ kó kó báyìí lọ́jọ́ kan. Ṣòṣùgbọ́n èmi ni mo gbà ẹ́ láyè o, èmi ni mo fààyè gbà ẹ́. Ilé mi tí mò ń jẹ́ kó wá yẹn, òun ló yẹ kó máa tẹnu bọ́lẹ̀ kó máa ṣe chọ́chọ́chọ́.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ kínú bọ́lẹ̀ lọ̀rọ̀ tá à ń sọ, àbórí tiẹ̀ ò pé rárá. Fẹ́ràn mi, àánú ẹ̀ máa ń ṣe mí, tèmi máa ń ṣe Ọlọ́run. Inú abímọ kúkan yìí máa dùn. Àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń tà ń sìn dábí mo ṣe dà ní wọ́n. Àdùkẹ́ wèrè òpònú aláìlọ́pọlọ lórí tí ò rí ilé ọkọ gbé. Ìwọ wà nílé ọkọ òní wọ́n ń bá ṣọ̀rẹ́. Ó bímọ mẹ́ta fún bàbá mẹ́ta. Àmọ́ bóyá bàbá mẹ́ta ganan làwọn ọmọ tó lòun ń bí. Àwọn ni wọ́n wá òun ní confidence ẹ tó ń bá ṣọ̀rẹ́. Àbí òun ní best friend yẹ. Ó jẹ́ lọ ronú ara ẹ̀ wò kó má bà mí lórúkọ jẹ́ kó o ṣọ́ra ẹ.
Màámi, màámi, ọ̀rẹ́ ti kọjá gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí o. Ó ti kọjá bẹ́ẹ̀ o. Ṣó ti yé yín báyìí? Ẹni tí àwọn ọkùnrin tó máa gba aṣọ lọ́rùn ẹ̀ lọ́jà, ó ní wọ́n wá o. Ẹ ó ní wọ́n wá o. Èmi ò dẹ̀ lè jẹ́ kí ọkùnrin kan wá pa mí o. Tí wọ́n bá dẹ̀ lajú ẹ̀ sílẹ̀, wọ́n máa pààyàn dànù o. Wọ́n máa pààyàn dànù, màámi o.
Ṣé wàhálà tẹ̀ ń fún ara yín ṣe, ṣé kò ju ìtì ọkàn yín fún yín ṣe lọ? Ẹ wá sọ ara yín di jàgboro, ẹ wá mú owú ní ìbàdà, ẹ tún wá gbé ìwà ìgbéraga wọ̀. Ẹ wò gẹ́gẹ́ bí àbúrò tí mo jẹ́ sí yín, tí mo dẹ̀ mọ̀ wípé ààyè yín ó wúlò fún mi, òun máa lèmi ṣe ń sọ gbogbo eléyìí tí mo sọ yìí. Àǹtí fẹ́ràn mi, ẹ jogun omi.
Tóbi, Tóbi, ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Sórí máa kan máa kan báyìí, òun lóye máa ń kàn. Ó ti fẹ́ kàn ẹ̀ báyìí. Ṣó ti gbọ́? Ẹ wo màmí, màmí, kan mi ò wálé láti jẹta o.
Kàn mí ò wálé.
Kò wálé màmí o, kò wálé o.
Mi ò lè wálé. Ẹ kí mo fẹ́ múlé. Èmi àti ẹjọ́ gbádùn ara wa gidi fúnjọ́ mẹ́ta yẹn. Oh my God, you need to be there.
Really?
Hey, ẹ ní láti rí wa.
Hey.
You know what?
Kí ni?
Mo ti ń fall in love pẹ̀lú guy. I love him with the.
Ó tó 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 tó, kí ni?
Kí ló dé?
Ah, kí là ń sọ, kí ló ń sọ? Ah ah, wo ṣé mo pé inú iṣẹ́ kò sáyè love rárá. Kò sí time fún love.
Oh. Anyway, ṣé mo pé bíbá yóò kì í ṣàyè mi, mi sọ fún yín láti jẹ. Ẹ mo kàn bá yín tó ní bí òun ṣàyè mi. Bẹ́ẹ̀ ni.
Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bíbá yóò ń ṣàyè ẹ̀.
Ibi òun ṣàyè mi, mo kàn manage pẹ̀lú yín ni. Ṣùgbọ́n nísìnyí tí ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá ayọ̀, ẹlẹ́dàá owó tó ti gbé aláwo re kò mí. I just have to stick to it. I love this guy. I'm
Stick kọ́, bambú ni. Àbọ̀ máa gbọ́ nǹkan tó ń sọ. Jẹ́ kí èmi sọ fún ẹ, love yẹn ó ṣe wọn kó máa affect iṣẹ́ wa ẹ̀. Kò dé kó fara balẹ̀, kò sọ̀rọ̀ pé èèyàn fall in love nínú ọ̀rọ̀ iṣẹ́ yìí o.
Ṣé dẹ̀ mọ̀ pé mo sọ fún ẹ?
Tètè yá yọ love kúrò ọmọ kó já pọ̀ kákákára màá sì kì í ṣe yìí.
O ní láti rí. O ṣe ṣorí bó ṣe ga. Ṣorí bó ṣe ga yẹn, bó ṣe gùn nìyẹn. No, the guy is good.
Kọ́ gbogbo kí ló ń sọ, kí là ń sọ yìí?
Torí nísìn ṣó mọ̀ pé mò ń bá ẹ sánsìn, òun gbọ̀n òun gbọ̀n òun gbọ̀n. Àbí kì í ṣọkùnrin, ṣọkùnrin kọ́.
Eléyìí yàtọ̀ náà àwọn ọkùnrin.
Ó yà
Bàbá ìgbà bá mi.
Jọra ni.
Láti rí bóyá ká mi.
Kí ló ṣe
Oh no, I love the guy.
Àjọ tí ń ṣe bèbí yìí o.
Gàlégàlé obìnrin yóò jìnnà sílé mi. Tó bá gbóúnjẹ fọ́kọ, àwọn bí búrẹ́dì omi o. Àfọ̀rọ̀
Kàn mí dìde, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Ó jí mi lójú oorun, fẹ́ràn mi. Ó jí mi ní ojú oorun, fẹ́ràn mi. Ní ayé ní ayé ẹ̀, ní ayé ní ayé ẹ̀, ẹ́ ọjọ́kọjọ́ tó bá tún dánwò nǹkan tó dánwò ìwọ̀ tí ọjọ́ ọkú ẹ̀ tí ò bá ti pín jọ yẹn, ọjọ́ yẹn ọjọ́ ọkú ẹ̀ máa pé, ọjọ́ yẹn náà máa sín ẹ́, náà máa gbẹ́lẹ̀ báyìí, náà máa gbẹ́lẹ̀ sínú casket, náà dẹ̀ máa da ìyẹ̀pẹ̀ bo, náà dẹ̀ máa sín ẹ́. Ogún ọ̀pẹ ni mo sọ fún ẹ. Tó bá dẹ̀ bí, tó bá bí pọ̀ bí ẹ̀dá tó try ẹ̀,
I just want you to try it right now, and you're gonna be in trouble right now. I'm sleeping. Wake me up.
Hello, báwo ni? Yeah, sure, okay. Èmi lọ sí ọ́fíìsì lẹ́yìn. A tó bí ọ̀la. Okay. Okay, màá yọjú sí ẹ lọ́la ń gbà yẹn. Màá pick her up lọ́la, ṣùgbọ́n. Ṣebí ilé yín yẹn náà ló ṣe wà? Ẹ kí n ṣe lè rántí ẹ̀ náà. That should be number 3. Number 3, Shetemi Street. Okay, all right. O ṣé dear. Go take care. Bye. Oh.
Mo lè jẹ́ lórí àgọ́lọ́ bá gọ́lọ́ gbà mí láyè, mo lè jọ lórí, mo lè jọ lórí àgọ́lọ́ bàgọ́lọ́ gbà.
Agolo yẹn gan ló máa gbé ẹ ṣubú. Ṣó ti gbọ́? Ṣé nǹkan tí mo ní kò ṣe látàárọ̀ nìyẹn?
Ẹ mọ́ bínú màdàmú, bí mo ṣe ń nu táébù mo ní kí n mọ forin gẹ̀rẹ́ ẹ̀sẹ̀ kó lè flows.
Wàá fi gẹ̀rẹ́ sí ẹ̀ náà ni. Báyìí ṣe ń lóun kí ẹ kó ṣe kí á jọ.
Ẹ màdàmú, màdàmú, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin dákun. Ẹ̀yin mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Mo ní kí n béèrè pé kí ló wá tún lè ṣẹlẹ̀ lónìí tínú yín fi ń dùn, tẹ́ fi ń jó, tẹ́ fi ń yọ̀.
Torí kò tí mọ̀ pé inú mi dùn. Ṣé bó mọ̀ pa mí mọ̀ kú ni mí?
Ah!
Inú ẹbí mo kò ń dùn.
Ẹnu mi ò yín sọ bẹ́ẹ̀ màdàmú, yín sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin tó ṣẹlẹ̀ ní pé mọ̀ pẹ́yìn lẹ́lẹ́ fẹ́ ṣiṣẹ́ kísìnì, pé ẹ fẹ́ dáná ni mo fi wá ní béèrè pé ṣé special day lónìí ni lẹ fi ń ṣe special iṣẹ́.
Tó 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 tó, ó ti pọ̀ jù. Special day náà ni. Lọ bá mi ṣe nǹkan tí mo ní kò ṣe kíákíá jọ.
Ti dá. Ah, hey, wọ̀ lọ. Láì ṣe sọ̀pọ̀ náà lójú kan. Màdàmú, mo ti ń bọ̀.
Àǹtí Fisáyọ̀, ẹ ti ń jáde ni.
Wo mo ti ń jáde jàre, mi àtọ̀gá mi níbi kọta fly pẹ̀tẹ́.
Ok, kò sí problem, ẹ ṣáà kọ́ bọ̀, kẹ́dẹ̀ má pẹ́.
Ó jẹ́ bíbí àgbà.
Ẹ máa kọ́ bọ̀.
Ṣáyìn làǹtí Fisáyọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀gá ní kí n máa gbé yín bọ̀.
Ẹ jọ̀ọ́ mi ò rí ojú ìrí o, àti pé àwọn kọ́.
Àwọn rèé.
Hey, oh baby, má pariwo.
Mi pariwo.
Tí ń pariwo. Tó bá pariwo lè jẹ́ èyí tó máa pa gbẹ̀yìn nìyẹn tó fi máa bá làmú jẹlẹ̀.
Ah, Jésù!
Ẹ bọ́ra.
Bàbá àgbàlagbà standing by.
Escort Ọyọ.
Ó ti yẹ. Escort ọ̀rọ̀ mi, ó ti yẹ, má lọ láòdẹ, ó ta proper o.
Ẹ Jésù!
Níbo ló ti rí Jésù?
Ṣó tán àbí ò tán ẹ báyìí? Ìwọ ló ń bẹ́ ẹni ẹlẹ́ni du ọkọ. Ó jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó gbádùn ọkọ ẹ̀. Wọ́n máa pè lọ́sàn-án, máa pè lóru.
Ọkọ ewu ẹ̀sà mi kì í gbọ́kọ lọ́kọ ìjọ mi gbọ́kọ.
O tún díbọ́n. O tún díbọ́n. O tún díbọ́n.
Ìdìbò ìjọ torí ọlọ́.
Better be careful. Wo ilé ikú ló wà yìí tó ti ń jẹ́ wàrùn. Tó bá ṣe rádaràda, màá ní kán waste ẹ̀ dànù.
Ẹ má bínú, ọkọ yín wo mo gbà, ọkọ yín wo mo gbà mí.
Ọkọ tèmi ló gbà. Ṣé gate?
Nice one. Ìwọ o tún díbọ́ àbí?
Rárá.
Bọ̀ kí lẹ̀ ń wò náà? Ẹnu kẹ́yìn náà ẹ bá mi nà dáadáa.
Ẹjọ́ ẹjọ́.
Ẹ fìyà jẹ.
Bàbá àgbàlagbà.
Tattoo. Escort.
Ó ti gbọ́.
Èwo ni tẹ̀tù mi? Mo kọ́ yé mi. Ẹ mo bá dé. Ẹ kò fi àjẹ mí ní bí mo kò.
Báwo gbọ́dọ̀ sọ̀hún? Mo kàn fìyà jẹ ní kíni? Lẹ́nu ẹ, ṣó ṣe tẹ bá ti pupa tẹ́rí bẹ́ẹ̀ ṣe rí ọkọ̀ ọlọ́kọ̀ lẹ máa ń gbà. Ọmọ Ọlákànmí Ọlásùnbọ̀ tèmi nìkan. Ìwọ.
Èyí ni àwọn ọmọ ẹ wò wá dá. Mi ìfẹ́
wọn. Báwo gbọ́dọ̀ sọ̀hún? Ò fẹ́. Ò fẹ́ ló máa ń sùn tiẹ̀. Ní òun wáyé wá sùn.
Àbí kò ní òun fẹ́ wá gbé ẹ lọ́sàn-án èní jáde? Ẹ́ ṣé wọn kọ́ ló receive call?
Ẹ mo ní mi kò fìyà jẹ mí ni. Ẹ̀sìn mọ́ mo ló ẹ̀wọ̀n lóòótọ́. Ẹjọ́ sẹ́kítírì wọn mo ṣe lọ́fíìsì wọn lóòótọ́. Ọ̀rẹ́ gbè mí palẹ̀ mísì. Mísì yẹn ṣe pàtàkì sí iléeṣẹ́ wa ní o. Bí mo ṣe ń sọ̀rọ̀ etí mi lọ sí mísì yìí, ó lè affect iléeṣẹ́ wa.
Ó máa affect ẹ̀ kọ́, ó ti affect ẹ̀ ni. Ìwọ ó mọ̀ ìgbẹ́ ọgbọ́n òjijì àfọkùn. Ìbọn tó dẹ̀ ń wọ̀ yẹn kò káyọ̀ Yorùbá ilẹ̀. Àwọn tó yẹ kí n lọ bá ṣe, tó yẹ kí n lọ bá ṣe mítẹ̀, ó jẹ́ kán bínú lọ. Contract tó yẹ kí n gbà kí n fi sanwó bank tí mo yá, ó jẹ́ kí n lose ẹ̀ torí owó rẹ̀ owó ẹ̀jú tó ń jẹ káàkiri. Àwọn oníyà ló wọ́n jẹ́ èyí tó jù mẹ́.
Ṣé mi ni? Ṣé bí wọn náà ni? Ìwọ lọ fi mí lọ́kàn balẹ̀.
Dáàni ò fi ẹ lọ́kàn balẹ̀. Èmi ò fi ẹ lọ́kàn balẹ̀. Àbí ọ̀nà ò fi ẹ lọ́kàn balẹ̀? Àbí ọ̀nà ń gbé ra ẹ láyé gbóná? Nǹkan tí ò sí tó ń wá káàkiri. Torí owó. Fẹ́ràn mi torí pọ́n bá mi jowú, ó dẹ̀ lọ fi oògùn oorun sínú oúnjẹ fún mi. Torí obìnrin. Oh God. Listen. Alágẹmọ, ó ti bí ọmọ ẹ̀ tán. Àìmọ́jú, ó kù sọ́wọ́ ọmọ ẹ̀.
Lọ́kàn mi. Lọ́kàn mi.
One man. Ah, oh my God. Eh? Ta ló sọ pé ìfẹ́ ò dùn? Wọ́n wá ní kémi má nífẹ̀ẹ́. My sugar, ṣorí ìfẹ́ eléyìí tí mo wọnú ẹ̀ yìí. Eh, mi ò lè bọ́ta nú ẹ̀ mọ́, ibi ni màá kú sí. Honey, bóyá ni màá délé.
Èmi gan ò tiẹ̀ ní sílẹ̀kùn fún ẹ tó bá lọ fẹ́ bọ́ síta.
Wow.
Ọlọ́run, sórí okùn nífẹ̀ẹ́ dùn ní ìwọ ládùn ìfẹ́. Ìwọ ni ìdùnnú mi, ìwọ ló ń fún mi láyọ̀. Tí kì bá ṣe wọ ni, ìwọ ló ń bá mi dẹ́kun wàhálà tí mo gbé sílẹ̀ yẹn.
Thank you.
You're welcome, darling.
Thank you. Wow, that's sweet. Ah.
Thank you.
But mo ní ìbéèrè kan tí fẹ́ bi ẹ́.
Okay.
Mo mọ̀ pé mi àti nífẹ̀ẹ́ ara wa gan. Mo fẹ́ béèrè bóyá ṣo fẹ́ fẹ́ mi kó fẹ́ mi tán ni, àbí touch and go ló fẹ́ ṣe or hit and run, èwo ló fẹ́ ṣe ní gbogbo ẹ̀?
All right, Bisola, báwo ni? Ṣé kò sí?
Ẹ ṣe máa ní ṣe kò sí. Nígbà tó kẹ́yìn refuse láti lọ bá Mohammed, àwa Mohammed dẹ̀ ti decide láti wá bókè yín báyìí, àbí?
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ̀gbọ́n mi kò lè ní ìtumọ̀ sí yín. Ẹ kò ní ní ìtumọ̀. Nígbà tí ìyàwó yín dẹ̀ ti sọ yín di scarce commodity fún wa, tá a rojú yín nílẹ̀, tá a rí yín lẹ́nu wẹ̀, ibi gan tá a wá àmọ̀ pógun ni ilé àlè wa toró sú mi.
Ngwa òde nìyẹn, òde tó máa ń bo ẹ̀kan kan nìyẹn. It's okay. Ẹ bọ́ sínú mọ́tò, ẹja máa lọlé, a lọ máa sọ̀rọ̀ tá a bá délé.
Ilé ìwọ. Ṣé lọ́dọ̀ Ṣàngó àyàrá iná tẹ gbé sílé? Èmi ò lọ o, mi ò lọ rárá, mi ò lọ o.
It's okay. Ọ́fíìsì ní bíbá, ògiri dẹ̀ létí. Ẹ ṣáà bọ́ sínú mọ́tò, ẹ jẹ́ ká jáde, tá a bá dé, a lọ máa sọ.
Nǹkan kan ni mo mọ̀ tó dá mi lójú. Ẹ̀gbọ́n mi, ìyàwó yín á tẹ́ ní ọjọ́ kan.
Ẹ máa bọ̀ wájú, ẹ má sọ fún mi dírẹ́bà, wọ́n á tẹ́ ìjọ kan, ẹ ṣáà máa bọ̀.
Hello Richie, jọ mo fọlọ́run bàbẹ̀ mi sí mood for now rárá. Ẹ owó ah wo ilẹ̀ gbẹ báyìí o, kò sówó ńlẹ̀, ṣó ti gbọ́? Okay.
Fẹ́ràn mi, mo sọ fún ẹ, I swear to God, tó bá fún mi nínú yẹn within now and 3 days, nǹkan tó èmi àti ẹ̀ ta ṣètìlẹ́ fi jókòó gbá ìlú bàbá wa gbọ́.
But Richie.
Kí ló ṣẹlẹ̀?
Richie.
Kí ni?
Ṣé o ń tẹ́tì mi náà?
Mo no, mi ò tẹ́tí ẹ̀, mi ò tẹ́tí ẹ̀. Èmi tí bá fẹ́ ṣe nǹkan tí wọ́n sọ pé màá ṣe ni màá ṣe, mi ò tẹ́tí ẹ̀. Wá ní ìrọ̀sí máa ṣe fún ẹ láàrin 3 days tó bá fún mi ní owó yẹn.
Lèmi náà. Àdìsá! Àdìsá!
Máa!
Ṣí gẹ̀ẹ́sì yẹn fún mi, mo ń jáde. Down, down, down. Ṣí gẹ̀ẹ́sì yẹn fún mi.
Ẹ má bínú mà. Ẹni sí gate.
Ẹ ṣe mo ń jáde.
Ẹ má bínú, ibo lẹ ń lọ?
Kí ló dé, kí ló kàn yín pẹ̀lú ibi tí mò ń lọ?
Ẹ ṣe rí nítorí rí ìṣẹ̀lẹ̀ ni pé mò ń wò pé aago ọjọ́ ti lọ, aago 10 ti lù, ibi tẹ́ wá ń lọ láago 10 ni kò yé mi.
Kí ló wá kàn ẹ́? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀?
Ẹ torí tọ́gà bá dé, tó bá béèrè yín, màá lè sọ ibi tẹ́ ẹ lọ ni.
Ok, o fẹ́ jíṣẹ́ fún kànmí tó bá dé.
Exactly.
Ok, mo lọ club. Yé yé, ìyẹn ló máa pa ẹ́. Ah, ìyẹn ló máa pa ẹ́. Ṣé olórí burúkú nìyẹn ni? Wọ́n ní kò ṣí gẹ̀ẹ́tì mi, ó ṣe yé, ó ṣe ha.
Ọ̀dà mi ṣe yé mọ̀ mi ṣe àmọ̀.
Bá mi ṣí
Ẹ torí lè ṣẹlẹ̀ ni pé ìgbà tí ẹlẹ́yìn lọ club àti bẹ́ẹ̀ ṣe múra, má rí pé ẹjọ́ ìmúra ẹ ti fẹ́ mọ̀ ọjọ́ ti àti ibi tẹ́ ẹlẹ́yìn lọ gbọ́ ẹ̀ papọ̀, ó fẹ́ mọ̀ ọjọ́ tàwọn ọmọ science student. Mo fi wá wò pé ìgbà wo lẹ di member science student?
Àdìsá, lẹ́nu ẹ̀, èmi jọ àwọn science students.
Má.
Ah, inú orí ẹ̀ ti kú. Jọ, ọ̀gá ẹ̀ tó pe rẹ̀ ń kàn mí tó lóun ọkọ tèmi, ṣé kìí ṣe ọ̀gá àwọn ọmọ Ṣẹpẹtẹ́rì ni? Jọ o, tèmi náà bá wá di àwọn ṣàkúṣàkú, ṣó pọ̀ jura lọ ni?
Ó pọ̀ jù.
Ṣé ká ti fún mi?
Mo ti ṣe. Mo ti ṣe. Mo ti ṣe.
Oh. Ẹ ti jí.
Ibo mo wà yìí? Ibo mo wà yìí o?
Ẹ calm down, aunty. Kò sí nǹkan tó ṣe yín. Ẹ kàn ní hangover ráńpẹ́ kan ni.
Hangover? Ní ìwà nínú yàrá ń yàrá, ibi ò jọ yàrá mi.
Ẹ ò yẹ.
Ìwọ náà mo wà yẹn jọ.
Ẹ kò jọ yàrá yín, yàrá tèmi ní bíbáyìí. Tó ẹ kàn ní láti sára.
Kí ló ṣe mí? Ẹjọ́, kí ló ṣe mí? Ẹgbẹ́ mi tí mo
Ẹ má gbọ́n àwọn èkì sọmọ kékeré yẹn. Ìgbà tó kọ́kọ́ já kínní yẹn gan sí bó ṣe bẹ́ẹ̀ ṣe bá máa ṣe lélẹ̀.
ilé ta.
Actually. And ẹ má sọ dàríwó rárá. Irú ẹ̀ dẹ̀ máa ń wáyé. So ti yé yín, ẹ máa ní láti ká sára rẹ̀.
Kákìrì sára ẹgbẹ́ mi
Ẹ má wulẹ̀ kánjú ẹ̀wù, ẹ má kánjú.
tí mo lọ́kọ́ lé ìmúrógùn, mo ti bá yára mi jẹ́, ayé mi ti bàjẹ́, ti bàjẹ́ ayé mi.
Ṣé rí eléyìí tá a ti ṣe tẹ́lẹ̀ yẹn, kò sí ọ̀kan tó lè mú kúrò. And as a matter of fact, èmi tó wà mọ́kọ yín rí. And again, ṣé rí fóònù tó wà lọ́wọ́ mi kò ní iṣẹ́ méjì tó ń ṣe ju pé kémi máa mú kí n fi ya fọ́tò, kí n ṣe fídíò fúnrú ẹ̀yin báyìí, kí n lè fi kọ́ yín lẹ́kọ̀ọ́. Fọ́tò ti yín àti fídíò èmi àti ló wà lórí fóònù.
Ẹyẹ tani tani yàgò yẹ ẹ, kí ni mo ṣe lórí
Èmi àti èmi nígbà tá à ń ṣe kùgbákùgbé.
bá yára mi jẹ́ o, kí ni mo ṣe?
So tẹ́ ẹ bá fẹ́ kí kàsálà bọ́ sí yín lórí, ẹ máa play along. Gbogbo nǹkan tí bá ti ní kẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ lẹ́ bá máa ṣe. If not, òkú tèmi àti yín sí, oh no, òkú tẹ̀yìn nìkan dá sí. Ẹ wo bẹ̀yẹn, ẹsẹ̀ ló wà bẹ̀yẹn. Ẹ wo ara ẹ̀nà fẹlẹ́ fẹ́ bẹ̀yẹn, kásáré kásáré ṣe wọ́n kẹ́ tó lọ.
Ṣé kí ni? Wọ́n kọ́ tún ni àwọn olóyè burúkú ni ayé.
Ẹ ti ká
Olóyè burúkú ni
ẹ ká ṣe wọ́n
ayé.
Ẹ fẹ́ràn mi, nǹkan tó tún lè ló ṣẹlẹ̀ tó ń bò mọ́ra. Oh God, ó bá má ṣe bẹ́ẹ̀.
Ewu ń tí Àdùkẹ́, ọ̀bẹ ti gọmọ lọ́wọ́, ọmọ jọ̀bẹ sílẹ̀, ọ̀bẹ mà ti ṣe nǹkan tó máa ṣe, nǹkan tí bá máa ṣe sí báwo ni kẹsàn fún mi.
Wàhálà wà o, wàhálà gidi tí ẹ ní.
Wàhálà wà àǹtí mi, nítorí pé bọ̀bọ́ yẹn gbogbo gbà láti gbà yẹn báyìí, owó owó ló máa ń gbà lọ́wọ́ mi. Tòótọ́ náà nígbà míì ó máa ń tẹ̀ sójú ẹ̀, èmi náà dẹ̀ máa ń gbádùn ẹ̀ tó máa ń tẹ̀ mí kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ju ọkọ mi gan lọ, ṣùgbọ́n títí ọ̀rọ̀ owó yìí náà ni.
Hey! Hey! Okay.
I'm sorry, sir. I'm sorry, sir. Come here! I'm not moving.
I'm coming, I'm coming.
Yeah, come here.
Ti jẹta ò gbé kọ́. All right. Jẹ́ sọ fún ẹ, tó bá mọ̀ pé ó lẹ́mìí ìyàwó ẹ lò, 10 million ransom ẹ. Tó bá wá kọ̀ tó san o, gbà pé ẹlẹ́kànrún ti ń polówó fún ẹ nìyẹn. O ò tún rí ìyàwó ẹ mọ́. I'm going to call you back in about 5 minutes time to tell you where and how you're going to drop the money. Ó ti gbọ́ ní Jésù dé. Jáde kó kúrò lórí fóònù.
Kúńtà.
Yeah.
Ṣé ẹ fi pé gbogbo géèmì máa work ṣá?
Jí ah, ọ̀bọ yìí má máa sùn náà.
Aláyé mi sùn.
Ah, ó sùn, bọ̀bọ̀ ẹ̀kọ́ ṣe bí
Aláyé kúrò ń bẹ̀, ìwọ kọ́ ni mò ń bá fà á. Jẹ́ kí Kúńtà sọ̀rọ̀ náà, Kúńtà ni mò ń bẹ ìbéèrè ò dẹ̀ fàjà. Márùn-ún sí mi ò má lọ wá o.
Ìbéèrè ò fàjà lóòótọ́. This time around, we are going to hit the nail on the head. This is the time to make a great fortune out of this.
Bàbá.
Mo ti ṣe gbogbo findings mi dáadáa.
Àyèlò ẹ̀fẹ́ lè ọmọ tèmi náà, ibi tí kò bá ti ń sọ̀rọ̀ ṣáàrùn gbọ́dọ̀ fọhùn ni.
Kò ní gbìn yẹ.
Ó ń ṣeré.
Hey guys, let's go.
Bàbá, ó yá, ọ̀gá ti bẹ̀ yẹ tẹ̀lé mi.
Fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi, fẹ́ràn mi.
Ọ Mr. Lásùnbọ̀, nǹkan tó ń ṣe ìyàwó yìí kì í ṣe nǹkan kékeré o.
Okay, doctor, kí ni nǹkan tẹ́ rò pé ẹ lè ṣe sí?
Okay.
Àwa máa gbìyànjú agbára wa o. Mo dẹ̀ sọ fún wọn, ò gbọ́. Mo ní kàn ṣiṣẹ́ agbára. Hypertension yẹn ti wọ̀ wọ́n ní system kan ni. And this is very, very critical. Mr. Lásùnbọ̀, Mr. Lásùnbọ̀.
Tó bá mí sí ẹsẹ̀ pẹ́rẹ́, iná mọ́ kọjá bó ṣe rò.
Ẹni já.
Ẹ̀ta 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 ẹ̀ta. Ẹ̀ta.
Ẹni tó ń bẹ láyé ìrètí ń bẹ ṣùgbọ́n òkú tó ti kú.
Àǹtí mi ti kú. Dókítà mi gbọ́ pé kí ṣe ló pa wọ́n.
Ìyàwó mi ṣe kí ni? Ìyàwó mi ṣe kí ni?
Mo rẹ̀ wíwí mi fún ọ wá ní gbẹ̀rù ẹ̀ sọ òun àbúlé gòkè mo lè sọ. Àwọn mi kọ́ yà tẹ̀mí lé.
Ẹ má sunkún sí ọ̀nà wa máa sunkún ni ó ti tó ẹ̀ dìde.
Ṣé wọ́n wá padà fáyé lẹ́fàyé lẹ́fà tó máa bá wọn ṣayé mú dé?
Àǹtí, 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 ẹ jọ̀ọ́. Ẹ take it easy.
Arábìnrin, gbogbo àwọn tó kù ẹ̀ ti jẹ́wọ́. Èmi ò bá ní kó o jẹ́wọ́ ọ̀bùn kí n dá sọ̀rọ̀ o.
Ewu, ẹbí mi náà kọ́, kò ń ṣẹjọ́ èmi náà.
Kàn mí ò ṣe nǹkan gidi fún mi rí. Tí ó bá ṣe pé nǹkan ti di gbẹ̀mígbẹ̀mí kò ní ṣe fún mi. Ṣe máa wo àti rán mi gángan kò ṣe yẹ kọ́nà tèmi. Kí nìkan yí fún mi fún? Ó bẹ̀rẹ̀ sí ní ó sọ̀rọ̀ ẹ̀dọ̀ lọ́wọ́ mọ́ sí mi lọ́wọ́. Tí n bá bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀, á máa yí mi bírí, á máa yí mi bírí. Susan Tàdé ní ká ló ká wọlé sí lára lélẹ̀. Ó ti yóò fẹ́.
Ó tó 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 ń bi tẹ́ bá dé yẹn. Ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ìgbà tẹ́ rí mi ńlẹ̀, tẹ́ lọ mú Susan, tẹ́ ní kí Susan wá ṣiṣẹ́ fún yín. Ẹ jọ, ṣé èmi àti Susan tẹ́ bá wò wá, ṣé àjọra wa?
Kò ṣẹ̀bi mi, Kẹ́mi ló tì mí tì.
Ṣé àpapọ̀?
Kẹ́mi ló fà á, Kẹ́mi ló ní ká lo Susan náà.
Ẹ máa gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ ní Kẹ́mi ló tì yín sí. Ṣé Kẹ́mi àti Susan, èwo ló gbé kan náà àwọn méjèèjì? Ẹ jọ, ẹ wò mí, nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta, ta ló múra jù?
Ó múra lóòótọ́.
Ẹ wo orun wa, ta ló ṣerun jù?
Ó gbìyànjú, ó ń ṣe.
Ẹ wo ètè, ta ló pètè jù?
Ó gbìyànjú ṣùgbọ́n ju gbogbo ẹ̀ ó dúró ó.
Ah ah, Arsenal mi dúró déédéé, Bákà náà dẹ̀ wà ń bẹ̀. Ẹ wá lọ gbé Susan pé kó wá ṣiṣẹ́ fún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀nà ọ̀dọ̀ mi sìn, ẹ wá ní ẹ má fi ṣèbínú.
Kí ló rò pa lè ṣe? Mo fọlọ́run bẹ́ẹ̀, kí ló rò pa lè ṣe?
Nígbà tẹ fà wá ta lè kú lẹ̀ fún yín, ta lè kú fún yín báyìí. Tẹ fi wálẹ̀, tẹ gbọ̀nà ọ̀dọ̀ Susan lọ.
Má bínú, mo ti bẹ̀, má bínú. Ah, kí la lè ṣe? Ràn mí lọ́wọ́.
Ká ṣáà help yín náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ràn mí lọ́wọ́ jọ.
Solution wà o. Àmọ́ one condition ni o, condition wà lórí ẹ̀.
Condition? Kí ni condition náà?
Máa gba 20% lórí owó tẹ bá gbà.
Kàrọ̀ sọmọdì, kàrọ̀ di máṣọ. Kí ni sáà má ti gbó fún ọjà ṣe ìyẹn ó ṣe wàhálà.
Okay.
Ìyẹn ó ṣe wàhálà.
All right. Tó bá jẹ́ yẹn ni màá mú yín lọ rí Kúńtà.
Kí la lè ṣe? Kí la lè ṣe? Kúńtà.
Bẹ́ẹ̀ni.
Ṣé o lérò pé kúńtà máa ṣe ẹ̀ ṣá?
Ah! Kúńtà kúńtè. Owó ló máa jẹ.
Owó ló ṣe kókó lóòótọ́. Lẹ́yìn owó, owó ló tún kàn. Èèyàn ṣàṣe òtó owó fáwa. Kẹ́yìn dẹ́ fi gbẹ́lẹ̀ fáwọn.
Kúńtà bá mi bọ́ àwọn boys ẹ̀ sọ̀rọ̀ náà. Ó ṣàmọ̀ pé owó ṣe problem mi. All I want is clean job. Tí ẹ bá ti ṣe owó yẹn ò sí wàhálà.
Jí! Aláyé àní ò jí sẹ́.
Má sùn sí.
So mọ̀ pé ní gbogbo ààrẹ náà, gbogbo àdúgbò yìí, lẹ́yìn kúńtà kò tó sọ́wọ́ mi mọ́. Ẹ ṣáà fà á ní gbogbo bẹ́ẹ̀ ṣe máa rí ọmọge ṣe ẹ máa clean fún yín lọ.
Wá, clean job gangan la need. Àwa máa provide necessary information tẹ́ need, but ẹ̀yin ṣáà ti provide clean job gangan fún wa.
My boys have said it all.
Yes, boss.
Let's have the brief and the deed is done.
Done.
Let's do the transaction.
Ká ní pé kò sí wàhálà. Fún mi lákàtúntì nọ́mbà kí n transfer sí.
Ó wà ẹ máa pè ní.
001245.
So ìgbà tọmọlọmọ náà ò bá yín gbìmọ̀ràn kà mọ́ lẹ ṣe fẹ́ pa àbí?
Irọ́, ẹ wo, ìjọ ìṣàánú mi torí Ọlọ́run àti jẹ ni.
Kò sí wàhálà. Sórí gbogbo tẹ́yìn àti àwọn tó kù yìí tẹ́ ẹ jọ ṣe, mo lè fi ṣàṣemọ̀.
Ọ̀pọ̀ ẹ̀jọ̀ ẹ wá.
Mọ́. Kọjú ẹ̀ síwájú Mr. Man. Àbàdé ẹ̀ gan ń ju ẹ lójú ṣá. Àfi bá já ọrùn ẹ̀ dànù.
Ṣó tán? Àṣé gbogbo gàlégàlé ẹ lè dópin. Ẹ fẹ́ràn mi dẹ̀ ó lè fi wàhálà para ẹ̀ dànù.
Màámi, ṣẹ́yìn ń kẹ́dùn ẹ̀ ni?
Bísọ́lá, ṣé tá a bá wá ń jà bí kakú ni?
Ẹ̀ fẹ́ràn mi tẹ̀dẹ̀ ń wò yẹn, ó kàn burú ni o. Ẹlẹ́sẹ̀ rẹ lọmọ yẹn nu lè kàn mí.
Mọ́mì, ẹ wò, ẹ má mú yẹn wá rárá rárá. Ẹ wo, orí tí ó bá máa dádé, inú agogo idẹ ló ti ń wá. Ọrùn tó máa lo èjìgbà ìlẹ̀kẹ̀, inú agogo idẹ ló ti wá. Ẹ wo, wọ́n ti kọ́ pé ẹ̀gbọ́n mi máa lówó lọ́wọ́ ni o. Ẹ̀hẹ́.
Bísọ́lá, mi màmú kó máa sọ bẹ́ẹ̀. Mi mọ̀ kó máa sọ bẹ́ẹ̀, màámi. Màámi, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gba ìlú, kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa dúpẹ́. Ẹ pé fẹ́ràn mi tó yẹ pé ṣe ló fẹ́ yọ ọwọ́ ti yín báyìí kó yọ kúrò nínú oúnjẹ tẹ́yìn sè sílẹ̀. Tọ́lọ́run wá change ẹ̀ sí wa, tó yẹ pé ọwọ́ ti fẹ́ràn mi yẹn gangan lọ́lọ́run wá yọ kúrò. Ẹ tí wàá jókòó síbi ẹ̀ ń kẹ́dùn, ẹ máa dúpẹ́ ni.
Ẹ wá ń kà mí.
Ó ga o, ikú dóró.
Dóró, dóró.
Obìnrin rere ni mo fẹ́ fi ṣaya o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Obìnrin rere ni mo fẹ́ fi ṣaya o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Obìnrin rere, obìnrin rere, obìnrin rere o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Gàlégàlé obìnrin yóò jìnnà sílé mi. Bó bá gbóúnjẹ fọ́kọ, awù bí búrẹ́dì omi o. Àfọ̀rọ̀ tútù sílẹ̀, a máa bọ́kọ sọ̀rọ̀ bíi tapráìtà. Ìjà dọ́là lórúkọ tí wọ́n jẹ́ níran wọn o. Obìnrin sọ̀wánú olóhùn olórí ọkọ o. Àwẹ̀ mú wa lọ o, màmá mẹ́wàá lọ o. Àìfẹ̀lẹ̀ kébò sí o, láìrẹ́ ní ìbánijó. Pẹ̀lẹ́ lakọ ó lábo, arẹwà ṣe jẹ́jẹ́ o. Obìnrin rere ni mo fẹ́ fi ṣaya o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Obìnrin rere ni mo fẹ́ fi ṣaya o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Obìnrin rere, obìnrin rere, obìnrin rere o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ o. Àwẹ̀ ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí bódenú rẹ̀